Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú ìwòyí o. A kú ìtẹ́tí sí wa. A gbọ́ pé olórí Tóbi tó sáré kàbàkàbàkàbà. Wọ́n ní bí kábíyèsí kan ṣe wọlé ní ìrọ̀lẹ́ àná níbi tó ti ń ṣe wàhálà láti wá Naomi. Wọ́n ní kò tíì rí náà, kábíyèsí ò tíì rí o. But wàhálà yẹn so pọ̀, but ó dàbí pé wọ́n ti ń gbọ́, gbogbo investigation yẹn ti lágbára jù. Wọ́n da àwọn securities síta lóríṣiríṣi everywhere. So wọ́n ní bó ṣe, wọ́n náà ti, wọ́n àṣẹ information ti wá fún kábíyèsí pé Naomi ti escape ní ọ̀dọ̀ àwọn tó kidnap ẹ̀. Pé but òun ò tí ì mọ ibi tó ń wà pàtó, but òun ti sá mọ́ wọn lọ́wọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. Àfi tí Ọlọ́run ò bá sí lórí ìtẹ́ nìkan ni ò ní, ní Naomi máa ṣe ìgbé tó máa tẹ́, kò dẹ̀ ní tẹ́ lórúkọ Jésù. Ìgbà tí Ọlọ́run ti wà pẹ̀lú wa, kò sí anybody tó lè kọjú ìjà sí wa, àwọn ọmọ Ọlọ́run. Lọ́ bá ní bí kábíyèsí kan ṣe wà. Pé bẹ́ẹ̀ kábíyèsí ò tí mọ̀ pàtó. Ó wá kábíyèsí wá sọ fún wọn. Wọ́n ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ gbọ́ lóríṣiríṣi method tí Naomi fi ń ṣe pẹ̀lú wọn lọ́hùn. But a dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹni máa yànnà náà fún yín. Wọ́n ní bí kábíyèsí àti tó ti ń sinmi. Wọ́n ní ṣe ni Tóbi. Ó sáré wá bá kábíyèsí, ẹ ti dé, ẹ ti dé, you are welcome. Pé kábíyèsí dáríjì òun, kábíyèsí dáríjì òun. Kábíyèsí ní kí ló ń ṣe ẹ́ tó ń dáríjì ẹ́, kí ló ṣe? Ó lóun lọ́wọ́ sí kidnapping tán kidnap Naomi o. Òun lọ́wọ́ sí o. Wọ́n ti òun ní o. Wọ́n ti òun ní o. Mariam àti Ashley, wọ́n ní kó cooperate pẹ̀lú wọn. Pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ mọ ibi tí tó kidnap Naomi. Pé kábíyèsí kì í ṣe intention òun, kì í ṣe ẹjọ́ òun. Pé but ṣé kábíyèsí mọ̀ pé sister òun ni Naomi? Torí gbogbo àwọn méjèèjì jọ wá láti the same state láti ṣe kinní kan, láti gbàgbádàkodò pé kí kábíyèsí kó dáríjì òun. Kábíyèsí wá ní, ìwọ mọ̀ bẹ́ẹ̀, ìwọ mọ̀ bẹ́ẹ̀ pé ìwọ àti ẹ wá láti the same state ló ń bá wọn connive láti ṣe family ẹ àbí whatever you call Naomi sí rẹ̀. Pé ìwọ, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kó kúrò níwájú òun. Ìwọ lọ bá wọn connive pé kán kidnap ìyàwó tòun, ìyàwó tòun. Ó dẹ̀ mọ̀ pé olólùfẹ́ òun, ó dẹ̀ mọ̀ pé nǹkan tó lè dùn òun ni. Torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo eléyìí tí ẹ̀ ń ṣe. Pé kò sí problem pé ayé ẹ̀ tí ẹ ti bàjẹ́ ná. Nígbà bá yá, ìwọ tó ń sunkún pé kó ń gba ọmọ lọ́wọ́ àwọn ìbejì ẹ by force by fire. Ìwọ wá tó wá lọ ń connive, ó túbọ̀ ń dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀ pé kó kúrò níwájú òun, lóun mọ ibi tó wà. Ó ní kò sí nǹkan tó fẹ́, ó ní ìgbà tó, ó ní má worry pé òun ti mọ ibi tí Naomi wà. Ó ní ṣe ló wá bọ́ lọ́wọ́ ọwọ́ Tóbi o. Má worry, òun ti mọ ibi tí Naomi wà. Wọ́n ní ṣe ló dùn padà. Tó dùn padà tó lọ sọ fún Ashley pé àṣé àkàrà ti tú sépo. Wọ́n ní wọ́n mọ ibi tí, wọ́n ní kábíyèsí ti mọ ibi tí Naomi wà. Wọ́n ní before you know it, Ashley ti sá kàbàkàbà, ó ti lọ sí station níbi tí wọ́n arrest Mariam sí. Wọ́n ní Ashley lọ bá pé gbọ́. Wọ́n máa ní wọ́n ti mọ ibi tí Naomi wà o. Pé kábíyèsí lóun ti mọ ibi tí Naomi wà torí òun lọ bá, òun lọ ṣe, òun lọ bá tóun lọ bẹ̀, òun lọ ṣe. Wọ́n ní pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n ní ìdààmú ti bá gbogbo wọn báyìí. Ọ̀nà tí olè tí kí ni wọ́n máa ń pè, Ìyá ìbejì àtọwọ́dá, ọ̀nà tóun fi gbọ́ pé, tó fi gbọ́, tí kábíyèsí náà ti gbọ́ pé olè tí kì wà nínú àwọn tí wọ́n kidnap, pé òun àti Ashley nìkan lòun mọ̀ àti Mariam. Bá ṣe ìyá ìbejì àtọwọ́dá ti wà nínú wọn. Ó ti ẹ̀ dà pé kábíyèsí gbé ìdààmú fún bọ́ta òun ò gbẹ̀bẹ̀ pé gbogbo yín pátá lẹ máa fi imú finá. Gbogbo yín ìkòdí yín máa gbóná ni. Ìdí yín máa láta lágbára Kristi. Wọ́n ní bí Kábíyèsí ṣe ní kí wọ́n bundle wèrè kúrò nínú ààfin nínú chamber. Wọ́n ní ó ṣàkóso lọ. At the end of the day, bí màá ṣe kékeré. Wọ́n ní ṣe ni Ashley sá kàbàkàbà tó lọ sọ fún Mariam pé kábíyèsí ti mọ̀. Wọ́n sì sọ fún kábíyèsí nígbà tí Tóbi, ó ṣàlàyé bí Tóbi ṣe lọ sí ọ̀dọ̀ kábíyèsí tó sọ pé òun lọ ṣe pé bẹ́ẹ̀ tí kábíyèsí wá sọ pé ìyí ìwọ ló fẹ́ sọ fún mi. Ìgbà tó gbóná jẹjẹ tó ń wá ìyàwó òun, èní ló pé 3 days, that is àná yìí. Ló pé 3 days tóun tí ń wá ìyàwó òun pé wò ó, ẹ jẹ́ kí ó wá sọ fún mi pé gbogbo yín lè sọ pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sá kàbàkàbà. Ó ní kí kábíyèsí dáríji òun. Ó pé ó dàbí pé ní lóṣù kẹta, èní ní ọjọ́ kẹta, torí àná ìjẹta náà ti mú, náà ti kidnap Naomi. Tó láì fọ̀rọ̀ gùn ṣá ni wọ́n bá sọ pé kábíyèsí wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó wá sọ fún Naomi. Wọ́n ní Naomi nígbà tí Naomi escape. Wọ́n ní Naomi pé òun pè pé à, kábíyèsí bíbá yìí lòun wà. Níbo ló wà? Ó ní nígbà tí ilẹ̀ mọ́ lóru ọjọ́ yẹn pé wọ́n sùn bóun ṣe escape. Tóun sá, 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 sá. Tóun rẹ́ ẹnìkan tóun sọ fún pé òun kò pàdé ẹnìkan pé jọ fún mi ní nọ́mbà ẹ̀, fún mi ní nọ́mbà ẹ̀ kó ń pọkàn. Pé bí òun tàn kọ́kọ́ gbé òun lọ kàbà, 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 pé bó ni ìgboro wà, bí bó ni hotel wà, bí òun kọ́kọ́ wà ní pé hòtẹ́ẹ̀lì lòun lọ sọ pamọ́ sí báyìí o. Ó láwọn tó hotel gan ò mọ̀ pé òun ti wà ní hòtẹ́ẹ̀lì. Ó dàbí pé ó sá pa, kò tí ì wọ inú room. Ó dàbí pé hotel yẹn ló kàn sáré wọ̀, kò tí ì wọ room. Ó ní àwọn tó hotel gan ò mọ̀ pé òun wà ní hòtẹ́ẹ̀lì o. Nǹkan tó sọ fún kábíyèsí nìyẹn. Pé kábíyèsí ní, ẹ̀yin ṣé o rí ibi tó wà yìí? Tètè mọ́ lọ síbi pàtó tó túbọ̀ máa sá pamọ́ tó ò ní rí ẹ. Ó ní kábíyèsí kó jọ kó tètè wá rescue òun. Lọ síbi tó ò ní rí ẹ. Torí ibi tó wà yẹn ó risky pé kó lọ sí ibi kó sá pamọ́ síbi tí ó wà gangan kó wá sọ pàtó ibi tó wà pé òun ń bọ̀, òun ń bọ̀. Wọ́n ní ó dí ààbò ní ó ní òun ò tí ẹ̀ wọ́n nígbà tó ń wá rí. Ó wà tó ń béèrè pé níbo ni ibi tó ń wà. Wọ́n lé Èkó ni. Àṣé Èkó náà lọ fi pamọ́ sí. Wọ́n lé Èkó láti Ilé Ifẹ̀ lọ́hùn lọ sí Èkó. Ẹ mọ̀ pé ìyẹn náà lágbára. Ṣé ẹ rí gbogbo àwọn olórí wọ̀nyẹn tí kábíyèsí, àwọn olórí ìkà, àwọn tó ń mí ẹ̀mí ìkà jáde ní ààfin yẹn? Ah, ó mà ga o. Ọlọ́run á kó kábíyèsí àti Naomi yọ. Kí ni kábíyèsí? Ìgbésẹ̀ wo ni kábíyèsí tó fẹ́ gbé? Níbo ni kábíyèsí tó fẹ́ gbé ọ̀nà ayé ẹ̀ gbà báyìí? Òun àti Naomi kọ́ ya tètè mọ bó ṣe fẹ́ ṣe because eléyìí lágbára, eléyìí lágbára. Wọ́n ní nǹkan tí èèyàn ò fẹ́ jẹ kó má fi ẹran mú o. Kó má fi irun mú àwọn tó ń yí kábíyèsí ká kìnìún àti paramọ́lẹ̀ àti àkekèé àárín wọn ni kábíyèsí àti Naomi wà o. Kọ́lọ́run kó bá wa ṣe àṣeyọjú o. Torí ìgbà míì máa tiẹ̀ sọ, ìgbà máa ní, à, ṣebí first monarch ni kábíyèsí. Ṣebí kábíyèsí, ṣebí gbogbo nǹkan lọ́lọ́run fi jíǹkẹ́. Kí ló máa le tó yìí? Àwọn náà ní ìjọba. Àwọn náà ní APC gan. Kọ́ má tiẹ̀ sọ fún, kọ́ tiẹ̀ sọ fún bàbá Tinubu. Àbá àwọn tó iná ní ìjọba gan. Bó tiẹ̀ sọ fún bàbá Tinubu. Ìkáwọ́ gbogbo nǹkan agbára wà lọ́wọ́ kábíyèsí. Kí ló dé tí kábíyèsí ṣe yán bí ọkà báyìí? Ṣé agbára Naomi, agbára Mariam ṣojú ti kábíyèsí lọ? Àbí irú covenant wo ló pa wọ́n pọ̀ tó fi le tó yìí? Àbí ti Ashley ni ṣágbára tí wọ́n ju ti kábíyèsí lọ? Àbágbára gbogbo àwọn olórí kéékèèké tó wà tó yìí kù, ṣágbára wọn ju ti kábíyèsí lọ? Kí ló dé? Kí ló dé tí gbogbo kíní yóò tí ní ìyànjú tó jẹ́ pé Naomi ò lè jáde ní ìrọ̀wọ́ ìrọsẹ̀? Wọ́n máa mú, wọ́n máa ṣe é ṣekúṣe. Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ̀yin èèyàn wa, mò ń bọ̀, màá tún fún yín ní another information láìpẹ́ láìjẹ́ torí information yẹn pọ̀ lóríṣiríṣi. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.